Aláròye máa wí o.
Àwọn afurasí márùn-ún lọ́wọ́ ti tẹ̀ lórí ọlọ́pàá kan tí wọ́n pa nílùú Ìfọ̀n, CP Adébọ̀wálé. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Adébọ̀wálé Lawal, ti ní lóòótọ́ làwọn agbébọn kan ṣekú pa ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ abẹ́ rẹ̀ lágbègbè Ìfọ̀n, tí wọ́n sì tún já ìbọn ọwọ́ rẹ̀ gbà kí wọ́n tóó sá lọ. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún Aláròye nínú ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ní olú iléeṣẹ́ wọn tó wà lójú ọ̀nà Ìgbàtòrò nílùú Àkúrẹ́, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù tá a wà yìí. Òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n láwọn agbébọn tí kò tí ì sẹ́ni tó mọ ibi tí wọ́n ti wá kọ lu àwọn agbófinró ọ̀hún níbi tí wọ́n dúró sí nítòsí Ìfọ̀n níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọ̀kan nínú àwọn ọlọ́pàá náà kí wọ́n tóó já ìbọn ọwọ́ rẹ̀ gbà, èyí tí wọ́n gbé sá lọ lẹ́yìn tí wọ́n pa á tán. Adébọ̀wálé ní ohun tí àwọn gbọ́ ni wípé inú igbó tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé làwọn ọ̀daràn ọ̀hún gbà sá lọ lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ burúkú náà tán. Ó ní ìdí rèé tí àwọn fi mórí lé inú aginjù yìí lẹ́yìn ìgbà díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, níbi tí àwọn ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí márùn-ún. Àwọn tọ́wọ́ tẹ̀ náà ló ní wọ́n ṣì wà níkàáwọ́ àwọn báyìí, tí àwọn sì ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lọ́wọ́, nítorí àwọn fẹ́ẹ́ mọ ohun tí wọ́n ń ṣe nínú igbó eléyìí tí àwọn ká wọn mọ́ lásìkò tọ́wọ́ tẹ̀ wọ́n náà àti ìbáṣepọ̀ tó wà láàrin àwọn afurasí ọ̀hún àtàwọn tó ṣiṣẹ́ ibi yìí. Adébọ̀wálé ní yàtọ̀ sí ìjìyà ńlá tó ń dúró de àwọn ọ̀daràn náà lórí ọlọ́pàá tí wọ́n pa nípakúpa, jíjọ̀wọ́ ìbọn tí wọ́n gbé sá lọ fáwọn jàǹdùkú yìí ló júwe bíi ohun tó léwu púpọ̀ fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Ó ní ìdí rèé tí àwọn fi pinnu láti ṣàwárí àwọn ọ̀daràn yìí lọ́nàkọnà kí wọ́n lè wáá jìyà tó tọ́ lábẹ́ òfin. Ní àfikún, àwọn afurasí 13 ní kọmíṣánná ọlọ́pàá ọ̀hún ní àwọn tún fi páńpẹ́ òfin gbé láàrin ọ̀sẹ̀ díẹ̀ péré sí àsìkò yìí lórí ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn ìwà ọ̀daràn tí àwọn mú wọn fún. Lára àwọn afurasí tọ́wọ́ tẹ̀ náà ni ọmọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Lọ́sìn Múnínì, ẹni tó júwe gẹ́gẹ́ bíi ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Marlins. Múnínì ló ní ọwọ́ àwọn tẹ̀ pẹ̀lú ìbọn nílùú Ìpele níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2025 yìí. Bákan náà ló ní àwọn tún rí afurasí ajínigbé kan mú láàrin Àkùngbá sí Ọ̀kà Àkókò, tí àwọn sì rí àwọn mẹ́ta tí wọ́n ti mú ní ìgbèkùn gbà padà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wákàtí ló ní àwọn fi dojú ìjà kọ àwọn ajínigbé ọ̀hún kí àwọn tóó rí ẹni tọ́wọ́ tẹ̀ ọ̀hún mú, nígbà táwọn yòókù rẹ̀ rápálá sá lọ pẹ̀lú ọta ìbọn lára wọn. Ìbọn àgbélẹ̀rọ méjì, ọ̀pọ̀lọpọ̀ fóònù alágbèéká àtàwọn nǹkan mí-ín ló ní àwọn rí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Àwọn afurasí míì tó ní ọwọ́ pálábá wọn tún ségi ní Kazeem Ọlábìntàn àti Hakeem Ọláyíwọlá. Àwọn méjèèjì yìí ló ní ọwọ́ tẹ̀ ní Ilé-Olùjì níjọba ìbílẹ̀ Ilé-Olùjì Òkè-Igbó lẹ́yìn tí wọ́n lu ọkùnrin oníṣòwò kan, Ọ̀gbẹ́ni Awoniyi Olùlẹ́yẹ, ní jìbìtì owó ńlá. Ó ní ọmọ iṣẹ́ Awoniyi ní Kazeem jẹ́, òun ló sì mú Hakeem wá sọ́dọ̀ ọ̀gá rẹ̀, ìyẹn nínú oṣù kínní ọdún 2024, láti wáá gba ọ̀kadà bájáàjì 12 èyí tí àpapọ̀ owó rẹ̀ tó bíi mílíọ̀nù 19 náírà, pẹ̀lú ìlérí àti máa sanwó ọ̀hún díẹ̀díẹ̀. Dípò tí Hakeem yóò fi sanwó ọ̀kadà olókàdá tó gbà láwìn, ṣe ló gbìmọ̀-pọ̀ pẹ̀lú Kazeem ọ̀rẹ́ rẹ̀, tí wọ́n sì jọ lọ́ọ́ ṣe ayédèrú ìwé mí-ín èyí tí wọ́n fi ń ta àwọn ọ̀kadà yìí fún àwọn oníbàárà tiwọn. Adébọ̀wálé ní ọwọ́ àwọn ti tẹ ẹni tó yọ̀ǹda ara rẹ̀ láti máa bá wọn ṣe ayédèrú ìwé tí wọ́n fi ń ta àwọn ọ̀kadà yìí pẹ̀lú. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online.